Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ló lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi lórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C 300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire bí o pẹ̀tùkù dédé àkókò yìí. Àjíǹde arọ́mọ jẹ́ arọ́mọ ta pọ́npọ́n. Ọlọ́run ní fi ìlera wa dù wá lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú ò ní jẹ́ ìpín wa. Ẹni ọkàn lọ́mọ àbúrò ní kàn wá ń lé lóko lódò lẹ́yìn odi. Àwọn tó bá Ọlọ́run kọ́ là wọ́n ń bẹ̀. Àwọn tí dààmú dààbò bá, Ọlọ́run fi wọ́n lọ́kàn balẹ̀. Lórí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ 39, mo ní kí n fún yín ní update lórí ẹ̀. Níbo lọ̀rọ̀ dé dúró? Kí làwọn nǹkan tá a gbọ́? Kí ni tó lè ràn wá lọ́wọ́? Kí ni tó máa jẹ́ ọ̀nà àbáyọ? Níbo ni ìjọba gbìyànjú dé? Níbo làwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n sa ipá wọn dé? Kò sẹ́ni mo rí iṣẹ́ yá. Ẹjá gbósùbà kárí láì fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n wà proactive, ṣùgbọ́n ká kàn wọ́n lábùkù torí pé wọn ò fi ọ̀rọ̀ wọn lọ́jọba àpapọ̀. Àwa sì mọ̀ ń tọ́ fà á. Bóyá torí pé Ṣèyí Mákindé náà fẹ́ díje fúnpò ààrẹ, bóyá torí pé àárín òun àti Bọ́lá Tinubu dàrú, àbí ńgbà tí wọn náà ti fẹ́ tó ti fẹ́ báyàn du orí àga tó wà, kò sí ọ̀rẹ́ ńbẹ̀. So bóyá yẹn ló fà á tí gómìnà Ṣèyí Mákindé ò fi lè officially kó béèrè fún ìrànlọ́wọ́ ìjọba àpapọ̀, tó náà fi ń kó bájú tí ń kó bá mú fúnra lára ẹ̀. Ó ti wá gbàgbé pé akíkanjú kan ò lè dógun sẹ́ bí ó bá sá látìlẹ́yìn fún. Ijó àjùmọ̀jó ní gbayì ṣe níjó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Ọ̀pọ̀ lè súnfẹ́ yagi lóko, ọ̀pọ̀ gírí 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 ẹsẹ̀ ní yẹ̀nà, ọ̀pọ̀ ikán ní mọ́lé.
Ọ̀pọ̀ oyin ní safárá, ọ̀pọ̀ ìrùn a sì máa gèèyàn. Ẹ rí ànìkànrìn ní sọmọ ejò lófò. Bọ́ká bá síwájú kí sèbí ọ tẹ̀lé, kójọ́lá mọ́nàmọ́ná paramọ́lẹ̀ àgbádú abirùsóró, káwọn ọmọ fọ̀rọ̀ jẹ̀wọ́ bọ̀ lẹ́yìn kí wọ́n kàn máa discuss awẹ́wò aṣàwàdà. Ta ló lórí láyà nú ẹgbẹ́ ọdẹ tí ó láàrin wọn kọjá tàbí tí ó dábò wọn lọ́nà pé ń bo wọn ń lọ? Àfẹlẹ́ tó fẹ́ gúnyán tán láyé tí wọ́n wá béèrè pé ọbẹ̀ tó fi jẹ́ kọ́ sọ pé ọ̀run ni, ọ̀run lòun ti gbà, ó kàn gbé yẹn ìdọ̀rùn ó fi jẹ́ lọ́rùn lókù. Káníran káàárọ̀ òjíire bí aṣèrà wa lóṣùṣù ọwọ̀, aṣèrà wa lọ́mọ ìyá kan ṣoṣo. Ẹni tí ọ̀rọ̀ àárín wa wọ̀ yóò múra nírú àkókò báyìí. Mí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, a máa ká wa lára lóòótọ́, ṣùgbọ́n kò pẹ́ títí ikú arúgbó lọ́dọ̀ wa, kò tọ́sẹ̀ kan yóò rọlẹ̀ lára wa. Business as usual, á bẹ̀rẹ̀ sí ní mú nǹkan míì ṣe. Ẹni tó wá kàn lọ́mọ òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀, ẹni ó pàdánù ọmọ kan, pàdánù ọmọ méjì, ẹni ọmọ ẹ̀ mẹ́ta ń bẹ ń bẹ, ẹni ọmọ mẹ́ta àtìyàwó ọmọ ń bẹ ń bẹ, ó ní nẹ́sẹ̀mẹ̀. Bọ́ bá fóúnjẹ aládùn sẹ́nu, yóò korò lẹ́nu ẹ̀, torí tí ọkọ̀ọ̀kọ̀ wá sórí ẹ̀mí ẹ̀ ni pé ọmọ ọdún 2, ọmọ ọdún 4 nínú igbó, kí ni wọ́n jẹ? Ṣé wọ́n tiẹ̀ ti jẹun báyìí? Oúnjẹ ò tún ní lọ lẹ́nu ẹ̀. Kò síbẹ̀ yẹn ṣe lọ́kàn bó ṣe láyà tó. Ntí bí Ọlọ́run ọba mi ṣe dá ẹ̀jẹ̀ ni náà fi máa sọ wípé ẹ̀jẹ̀ rùn kanra. Màmá sọ kíní kan fáwọn obìnrin: ẹ tọ́jú ọmọ fógún ọdún, ọjọ́ kọjọ́ tán bá fojú kan bàbá wọn, ọjọ́ náà ni wọ́n ń tẹ̀lé lọ, torí DNA bàbá wọn, wọ́n ní wọn ní ti wọn kò sẹ́ni tí ó yẹ DNA ọmọ pẹ̀lú ìyá ẹ̀wò láéláé. Bàbá ni ẹ̀jẹ̀ wọn a máa mú púpọ̀ jù. So tí mo gbìyànjú àti sọ ni pé ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣèèyàn, àní fi wá lárò lásán. So wọ́n jẹ́ kíkiní ọ̀hún ọkàn wá jura wa lọ, ó sì jọ ká wa lára jura wa lọ. Àní human feelings, kò sẹ́ni tí ò ní human feelings. Ọ̀kan náà àwọn òṣèré orí ìtàgé pe àkíyèsí àwọn akẹgbẹ́ ẹ̀ pé kí wọ́n jẹ́ kí wọ́n lo effort wọn lórí ọ̀rọ̀ ìjínigbé àwọn ọmọ yìí, kí wọ́n lo platform wọn. Lo and behold, tí wọ́n bá fẹ́ ṣe lọ́la lókù, ṣùgbọ́n wọ́n ń polówó fíìmù, wọ́n ń polówó sinimá wọn. Ọlọ́run ní jẹ́ ká burú ọkàn wọn náà débi tí wọ́n fi nílò ìrànlọ́wọ́ wa. Bàbá wa rí bẹ́ẹ̀, wọ́n bá wa péréte tá a bá lórí ọ̀fẹ́ tẹ́nìkan kan ò kàn ń pa fún wa, ṣùgbọ́n tá a rí gẹ́gẹ́ bí n tó tọ̀nà lásìkò tó tọ̀nà, ẹ jẹ́ á gbìyànjú agbára wa ká máa ṣe update mọ́ wá fún yín. Kí lọ update? Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, wọ́n ní the Oyo State Police Command has arrested six suspects. Àwọn afurasí ọ̀daràn mẹ́fà ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti arrest pé wọ́n ní connection pẹ̀lú ìjínigbé Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ Yáwọ́tà. Kì í sàwọn gangan ni wọ́n jí àwọn ọmọ yìí gbé o, ṣùgbọ́n wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ajínigbé yìí. Lára wọn ló ṣe atọ́nà báwọn ajínigbé ọ̀hún ṣe débẹ̀, ọ̀nà tí wọ́n ó rìn bí nǹkan bá dàrú, ọ̀nà tí wọ́n gbà tí wọn ò fi ní kó sọ́wọ́ ẹ̀ṣọ́ aláàbò tàbí iléeṣẹ́ ológun. Wọ́n ṣàyẹ̀wò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n róṣìṣì pé, ṣùgbọ́n contact àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò ṣe track. Ẹ já gbọ́. Arrested six suspects and local informants who were tracked via telephone conversations with the bandits responsible for the Ahoro Esiele Orire Local Government Area school abductions. Ọwọ́ wọn ò mọ́ lórí ìṣẹ̀lẹ̀ wọn. However, official security reports indicate that none of the main bandits inside the forest have been arrested yet, as they continue to evade direct tracking using advanced call routing technology. Àwọn eléyìí dira wa ni ẹ track wọn tí ẹ máa track wọn tí, ṣùgbọ́n kò òye tó yé mi dájú sáká ni pé ẹgbẹ̀rún Sàámú Kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Pípẹ́ ni yóò pẹ́, akólò ló pe bàbá. Ẹni tó jókòó nù gbó, bó bá jóúnjẹ ọ̀sẹ̀ kan wọ́n gbé dání, bó bá jóúnjẹ oṣù kan wọ́n gbé dání, bó bá jóúnjẹ ọdún kan wọ́n gbé dání, yóò tán náà ni. Ìsídà kí wọ́n jọ̀wọ́ ara wọn fúnjọba pé àṣìṣe ni o, a sì ní ṣerú ẹ̀ mọ́, ká sì gbé kí wọ́n mọ̀ lọ láyọ̀ àtàláfíà, tàbí kí wọ́n mú àwọn tí wọ́n mú ń gbèkùn títí tá a fi jọ kó gbogbo wọn papọ̀, torí àwọn tí wọ́n mú yìí, wọ́n ràn jọba lọ́wọ́ lórí àwọn ọ̀nà kan àbọ̀nà kejì. So the specific details regarding the identified accomplices, the tracked phone calls and the financial institutions involved are outlined below. Àwọn tá a mú, àwọn tọ́wọ́ bà. So arrested informants and couriers, àwọn tí wọ́n bá wọn gbowó, tí wọ́n bá wọn bọ́yán bá wọn get oúnjẹ, oríṣiríṣi nǹkan. According to official statement from the Oyo State Police Command, the tracked individuals were not the core bandits themselves, but rather local logistics providers, couriers and informants. Àwọn agbódegbà, atanilólobó. Àwọn security tó gbàbẹ̀ ń lọ o. Ẹ̀ló, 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 ń bo side bo lẹ́wà? Àwọn sọ́jà tí wọ́n bẹ̀ o. Ẹ sún kúrò níbẹ̀ díẹ̀, ẹ sún síwájú díẹ̀, ẹ gbọ́wọ́ ọ̀tún yẹn. Àwọn security ò kì í sí mbẹ̀, kì í sí sọ́jà ń bẹ̀, wọ́n lè mọ náà bẹ̀. Àwọn wọ́n wà lára àwọn tí wọ́n mú. So the tracked individuals were not the core bandits themselves, but rather local logistic providers, couriers and informants. Babangida Buhari Awalu, òun kórúkọ ààrẹ méjì tán. Babangida Buhari Awalu, èwo ló dánú méjèèjì sí ń jókòó wọn? Wọ́n ní Ìjẹ̀bú ọ̀dà, Ìjẹ̀ṣà òsùnwọ̀n, ìwọ tún wá níwọ̀ Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ó rí i pé ká máa sáwọ́ gbó lọ ni. Alright. Babangida Buhari Awalu and Kabiru Aliyu both worked as commercial motorcyclists, ọ̀kadà riders. Àwọn ọlọ́kadà làwọn. Àwọn eléyìí ń wá ní gbòòrò bí ọlọ́kadà. Wọ́n ó gbèrò wá, wọ́n ó gbèrò lọ, wọ́n ó fi wo condition tí gbòòrò wà. Àwọn èèyàn ń sunkún ni o, àwọn sọ́jà wà láàrin ìlú o, àwọn kinní kan o, wọ́n ti ń bá wọn dáwó jọ o, wọ́n ti ń ṣe kinní kan o. Àwọn lọ́ọ́ máa fi àwọn yẹn lọ́kàn balẹ̀ nínú igbó. Alright, they acted as couriers for the kidnap syndicate and were apprehended in the Ojo area of Ibadan while attempting to retrieve exchange money ransom for the bandits. Ẹ̀yà bóyá wọ́n sanwó sínú àkáǹtì àwọn bandits, wọ́n wá fẹ́ bá wọn gba cash, tàbí wọ́n san cash fún wọn, bá fẹ́ bá wọn convert ẹ̀ sí transfer. Ńbẹ̀ wọ́n ti mú àwọn yẹn. Yóò bá bẹ láàrin wọn ọ̀yà ọlẹ́nu. Adéwuyì Sunday, Àyànwọlá Gbẹ̀ngà and Rafiu Abdulmajid, arrested during follow-up investigations. They are from Bubu area of Kwara State and Ago-Are in Oyo State. A ti sọ lánàá pé bí ọba sólè tí létí ta ò lè jàyàn, orí ní dúró fágbọ̀n mú mi, ọwọ́ ní síwájú ijó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sanmilé fogun, nǹkan kan ní satọ́kù fún nǹkan kan. Ó lè lé ní òsílẹ̀kùn fún tìta. Aago mélòó lẹ fẹ́ wá? Sísí lẹ máa bá géètì wọ́n ti máa tí o, but màá dọ́gbọ́n jáde bí ẹni pé mo fẹ́ wo nǹkan ta, mo fẹ́ gba afẹ́rẹ́, n ó tì í lẹ̀. Ìyẹn kàn sí kẹ́ ẹ wọlé. Ilẹ̀kùn ẹ̀ náà bá wọlé no, wàá máa tì í ń bá yín sí ti kíṣìn nílẹ̀. So now, Adeleye Ayomide, a student from a nearby university who was tracked down by military personnel, he was apprehended after being caught with a victim's phone. Eléyìí ń mú fóònù àwọn tí wọ́n jí gbé, ọ̀sọ̀dì tí ń lò ní tiẹ̀. The email demands sent to the parents were traced directly to his device.
Àwọn email tí wọ́n fi send message sí àwọn ẹbí àwọn ọmọ tán jí gbé, wọ́n yẹ̀ wò, wọ́n trace ẹ̀ dọ́dọ̀ tiẹ̀. Note: official security agencies have not released specific residential addresses for these suspects. Lóòótọ́ o, ẹ̀ka iléeṣẹ́ ológun àbí ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí, wọ́n sọ wípé bíi tí Táyé ń gbé, tí Kẹ́hìndé ń gbé, tí Dòwú gbé, Tálàbà ń gbé ńlẹ́lẹ́ yìí o. Nínú àwọn tí wọ́n kàn dárúkọ agbègbè bíi tí wọ́n ti wá nìkan. Beyond their general local government origins and arrest locations due to ongoing prosecution and state security protocols. The phone tracking and SIM technology gap. The Oyo State Police Public Relations Officers noted that investigators intercepted phone calls made during and after the school raid. The conversations exposed how local informants were giving the bandits step-by-step directions on how to navigate the Old Oyo National Park to evade military borders. Bí wọ́n ṣe gbanú Ọ̀yọ́ National Park débi táwọn ológun tó lè máa ṣe checking point ń bẹ̀, tí wọn ò fi ní rí wọn, táwọn náà ò fi ní rí wọn, tí wọn ò fi ní kẹ́fì, tí wọn ò fi ní mọ̀ pé bóyá wọ́n ń gbàbì kan lọ, àwọn ló fún wọn. While Nigeria enforces a strict National Identification Number, NIN, SIM linkage policy, the main bandits bypass this infrastructure. NIN o, wọn ò ṣe SIM registration, wọn ò ṣe SIM, wọn sì ń ṣiṣẹ́. Technology technology ọmọ jẹ́. The Ministry of Communication, Innovation and Digital Economy explained that these syndicates use specialized call routing technology and portable network masking devices to bounce their calls across multiple remote cell towers. Ìyẹn túmọ̀ sí pé àwọn mast M kìíní kan, G kìíní kan, E A E A kìíní kan, technology tí wọ́n ń lò, ó ń gbé call wọn bypass ẹ̀, so kò rí track, kò rí record, kò rí pick. Ẹ rí i pé wọ́n mọ business wọn ń ṣe. This mask is their exact geographic coordinates and hides their actual registration details. Banks and accounts involved during the initial ransom exchanges. Investigators discovered that funds extorted from victim families were funneled into local bank accounts to be layered and distributed among the syndicate. So, alright, àwọn account tí wọ́n ń bá wọn gba owó sí, bá wọn pín owó sí, Wema Bank. Security report confirmed that ransom payments and digital extortion funds linked to the tracking of Adeleye Ayomide were routed into a Wema Bank account. Adeleye Ayomide eléyìí wọ́n pè sọ ni wọ́n pè student àbí òun ló mọ òfún tó mọ̀gbè. Wọ́n máa ń lẹ́yìn tó jẹ́ àwọn tó jẹ́ expert ní gbogbo àwọn nǹkan yìí náà. Àwọn ọmọ tán ti ń yọwó ní báǹkì tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá gbowó láti ilé òkèèrè, ọmọ ẹgẹ́tì, àwọn ọmọ yahoo, nǹkan nǹkan yẹn, wọ́n ti mọ bọ́n ṣe ń yọ nǹkan wọn. So wọ́n á láwọn eléyìí lẹ́gbẹ̀ẹ́. Kì í sàwọn tí ń bẹ́nu gbó ni ó tẹ̀wọ́ gbowó náà, kì í sàwọn tí ń bẹ́nu gbó lẹ́sẹ̀ ní owó account number wọn. Wọ́n gbọ́n jù bẹ́ẹ̀ lọ. Logistics accounts. Funds were also transferred to the bank accounts of Adewuyi Sunday, Ayanwole Gbenga and Rafiu Abdulmajid. These accounts served as temporary holding points to distribute cash to the forest-bound bandits. Okay, àwọn tí ń bẹ́nu forest, àwọn eléyìí lọ báǹkì, wọn ò ráàyè, cash wọ́n fẹ́. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dákọ̀ gbẹ̀yìn, Adéwùyí Sunday, Àyẹ̀wò Ọlágbénga àti Rafiu Abdulmajid, àwọn lẹ́ send owó sí account wọn. So àwọn eléyìí ni ó wà gba cash tí ó rí fáwọn tí ń bẹnu gbó pé ẹ̀tọ́ tí àtiyọ́ tí a o kọ̀mẹ́ni okún àti pín àti kún, tọ̀dọ̀ tiẹ̀ rèé, tọ̀dọ̀ tiẹ̀ náà lélẹ́yìí. Ẹ oríṣiríṣi fídíò táwọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ti ń flatter owó, tí wọ́n ń to owó ní millions of naira, tí wọ́n ń to owó kalẹ̀, tí wọ́n wá ń display ẹ̀, ìmí èso tiẹ̀ mọ́kadà, oríṣiríṣi ẹ̀ náà là ń rí.
So àwọn eléyìí ní bá wọn pín. The Central Bank of Nigeria and anti-graft agencies have since frozen the flagged account numbers associated with these names to trace further fund movements. Báńkì àpapọ̀, àwọn ti gbẹ́sẹ̀ lé gbogbo àkáǹtì ọ̀hún. Owó ò lè wọlé bẹ̀, owó ò lè jáde ńbẹ̀. Bówó bá sì wọlé bẹ̀, kò lè jáde ńbẹ̀. Ẹ fún mi ìṣẹ́jú kan kí n padà dé, kí n wá sọ̀rọ̀ kékeré kó tó di pé wọ́n máa lọ. God bless you. I'm coming back.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080 330.
34777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Ok, ẹ jẹ́ kí n máa kí wa pé ẹ káàbọ̀ padà. Now, ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n ti mú, wọ́n jẹ́ mẹ́fà. Kí lọ́jọ́ orí wọn? Kí ni connection wọn? Wáyì tí wọ́n ṣe é? Kí ló dé tí wọ́n dojú ogun kọ ilẹ̀ tiwọn? Sówó náà là ń wá tó tó bẹ́ẹ̀? Ìfẹ́ owó wa lọ́pọ̀ tó bẹ́ẹ̀? Bàbá káwọn owó ọ̀njọ́ tán, kí láà fi ṣe? Àkọlé ara mọ́tò bí lè bá wó pọ̀ ńkọ́? Bó bá ra mọ́tò lóòjọ́, tó bá l'accident lọ́jọ́ kan ńkọ́? Mo ti rírú ẹ̀ rí, Òṣòdì ló ti gbé ṣẹlẹ̀. Bàbá ọmọdé yìí lọ ra mọ́tò ńjọ́ náà lọ́hùn. Ó bá gba kọ́kọ́rọ́ kóun ó tẹ̀sí ẹ lọ, ó káwọn ọ̀rẹ́ mẹ́ta sínú ọkọ̀. Eré àsápajúdé, mọ́tò tàkìtì pọ́nlá pọ́nlá pọ́nlá. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló ṣèṣe. Ta ni bàbá ọgbà mọ́tò padà lọ́wọ́ ẹ̀? Ìdùnnú bá já sí ìbànújẹ́. So báwọn èèyàn bá sọ, wọn á ní sẹ́ ẹ mọ̀rú owó tó fi rà á, torí pé Ọlọ́run ọba ò kì í fi ibi san ire, kì í dẹ̀ fi ire san ibi. Ọba ẹlẹ́tọ̀ọ́, ọba elétò lọ́lọ́run ọba. So well, òye yé mi pé wọ́n wà lákọlò ọlọ́pàá, but lo and behold, sáwọn agbẹjọ́rò kò ní jáde pé àwọn fẹ́ defend wọn? Ṣé wọn ò ní pe case wọn ní bailable offence? Sáà ní release wọn? Sáà ní dá wọn padà sínú àwùjọ? Mo ní fídíò kan lọ́wọ́ mi tí wọ́n ti béèrè lọ́wọ́ ọmọkùnrin kan, ọmọ kékeré, ó lóun ti pààyàn tó ti lé lọ́gọ́rùn-ún. Wọ́n wá béèrè pọ́dún wo ló bẹ̀rẹ̀ sí ní pààyàn, ó ní látọdún 10. Ìyẹn dẹ̀ tó ń sọ̀rọ̀ fatafata láàrin àwùjọ. Amú carnivorous àfisáwùjọ àwọn àgùntàn. Well, ìran Yorùbá bá a wí tòní tọ̀la tẹ́kẹ́ ni mọ́ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Àkàndọ̀rọ̀ Awíkonko díẹ̀ ń ta làbánú apẹ́ ẹ̀dùn. Mo wí tèmi, wọ́n sẹ̀nu ń gbọ́lá fún. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV, Fónídèmọdè Game Show. Ìwà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹjá sọ eléyìí lórí WhatsApp. WhatsApp nìkan ni o, because mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń pè mí directly. Bẹ́ẹ̀ pè mí nígbàgbà, mo ní pick ẹ o. Mo ti máa ń sọ fún yín, ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ní ẹ message mi, ẹ jẹ́ mọ̀ ní tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. À ń lo Olódùmarè nífẹ̀ẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjò àṣẹ o.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.